Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Commissioner for youth and kinní kan, ṣé kò yẹ kó jáde kán ti address case yẹn? Ẹ jọ̀ọ́, bóyá ẹni tó jẹ́ commissioner for youth and something, bóyá ẹni tó jẹ́ mọ̀ ọ̀rọ̀ yẹn affect àwọn ọmọ kéékèèké wa. Gbogbo wọn wá sùn, wọn wá kọrí síbẹ̀. Nobody nínú gbogbo àwọn tó wà, àwọn politician yẹn àbáwọn government parastatals, ẹnìyẹn kò lè jáde kán address issue yẹn fún wa, kán pè é to order pé àwọn ò fẹ́ nǹkan tó lè affect àwọn ọmọ, tó lè affect future àwọn ọmọ. Kò sẹ́ni nǹkan nu wọn tó dá sí. Wọ́n dẹ̀ láwọn wà láyé, wọ́n dẹ̀ láwọn ń ṣèjọba. Níta àkọ́márì náà ni pé wọ́n lọ fi EFCC gbé. Ẹjọ́, ṣé nǹkan tá a béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ṣóun náà fún wa? Ẹjọ́, jẹ́ kákàn fojú àgbà wò àtọ̀rọ̀ Mohbad o, àtọ̀rọ̀ Bobrisky o, ṣé nǹkan tá a béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ṣóun náà fún wa? Ẹjọ́, àbí wọ́n kàn play on our intelligence? Wọ́n kàn wá sọ wá da bunú, wọ́n kàn sọ wá di dìdìdì kalẹ̀, wọ́n kàn máa tì wá síbí, máa tì wá sọ́hùn. Ẹjọ́, ṣé nǹkan tá a béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì nípa Bobrisky ṣóun náà fún wa yẹn? Tó bá kí Bobrisky wọ́n bá pè é ní to order ni, ṣé kò ní jókòó jẹ́jẹ́? Á jókòó jẹ́jẹ́, á ṣe níwọ̀nba. Wọn sọ wọn kan nípa táwọn èèyàn ṣe, báwọn èèyàn ṣe pariwo tó ipò wọn àfẹ́. Ẹ wo iye àwọn ọmọ tó ń ṣe tó ti lọ ń ṣe bí ọkùnrin sìn. Ẹ wo iye àwọn ọmọ tó ń ṣọkùnrin, ẹ wo àwọn tó ń ṣọkùnrin sọkùnrin. Gbogbo ẹ̀ làṣírí dẹ̀ ń tú, táwọn èèyàn dẹ̀ ń gbé jáde. Gọ́ọ̀mẹ̀ntì wa dẹ̀ wà ń bẹ̀, wọn ò rí nǹkan ṣe sí i. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa béèrè lọ́wọ́ wọn, ọ̀tọ̀ ní nǹkan tó máa fún wa. Àbí àwọn èèyàn jáde pé àwọn ò like bó ṣe ń ṣe, ó bá ó fẹ́ bá yé àwọn ọmọ jẹ́, ó fẹ́ ṣe gbá. Àwọn abiyamọ gidi jáde, àwọn èèyàn jáde, wọ́n sọ èrò ọkàn wọn sí. None of our government this thing, none of them came out to say anything concerning that matter. Wọn ò rí nǹkan sí nǹkan tó bad nínú nǹkan tí Bobrisky ń ṣe. Ẹjọ́, ṣé n tá a béèrè lọ́wọ́ wọn náà wá lọ ṣe yẹn? Wá ní ẹ ó ń tẹ náírà mọ́lẹ̀, ó ń dọ̀tí owó, ó ń ṣe kínní, ó ń abuse náírà. Ṣé abuse náírà ṣé òun la béèrè lọ́wọ́ wọn? Ẹjọ́, Olúṣẹ́gun Olúwa Olúṣọlá mi ní wáyé tìṣà. Ẹjọ́, ṣé nǹkan tá a béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, ṣé mọ̀ bí èmi nìkan ni mo kàn ronú bí mo ṣe ń ronú? Torí pé èmi kàn ń wò ni pé ẹjọ́, kí ló ṣì tọ́lọ́ ṣe lánàá tán lọ́ fi EFCC gbé? Ṣáà wọn kọ́ lọ́ bá fi EFCC gbé Bobrisky ní? Ẹjọ́, ṣọ́rọ̀ EFCC là ń sọ, àbí nǹkan tó lè affect future àwọn ọmọ, ṣé nǹkan là ń sọ? Everybody jáde síta, wọ́n pariwo, àwọn ilé ìmọ̀ àbáyé àwọn ọmọ jẹ́, ó máa ṣe gbà. Ẹni tó ń flaunt owó, tó sọ pé òun lé òun ra lé kan sí kinní kan, òun ra lé 450 million, òun ra kinní kan, àwọn boys yẹn á máa wò kí bolo ti ń rówó. Ẹjọ́, Ifádòyìn Akíndélé, wọ́n ní Bukky Jesse son is in prison, confirm. Àwọn èèyàn ti confirm yẹn, wọ́n ló yẹ ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n ní 2 years ago ló ti ṣẹlẹ̀ ni wọ́n ti ọmọ yẹn ti wà ń bẹ̀. Wọ́n sọ wọ́n ló ti ṣẹlẹ̀ tipẹ́. Ṣé mo máa sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí? Mo lè má sọ̀rọ̀ lórí ẹ̀, but mo kàn máa ṣe láwọn kan wà lórí social media tẹ́ pé alábòsí ni wọ́n. Mo máa nǹkan tó ẹ̀yin lè rán mi létí, mo kàn máa sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ ni. So ẹ̀yẹ́ kí sáré parí ọ̀rọ̀ sí Bobrisky àtọ̀rọ̀ kìíní yìí. Ṣóyè wa? Ṣe rí social media tá a wà, ẹ jẹ́ ká ṣọ́ra wa ń bẹ̀. Àwọn tá a bá wà ń bẹ̀, àwọn tá a bá ń comment, ẹ jẹ́ ká ṣọ́ra. Àwọn tá a bá dẹ̀ mọ òótọ́, ẹ jẹ́ ká dúró lórí òótọ́. Ṣóyè yín? Ẹyọ kan tí mo mọ̀ ni pé iṣẹ́ owó oníkálukú, Ọlọ́run máa ṣèdájọ́ fún oníkálukú. Tó bá ṣe dáadáa, wàá gba dáadáa. Tó bá ṣe ìdàkejì, wàá gbà ìdàkejì. Ṣé láwọn kan wà tó yẹ pé alábòsí ayé àtọ̀run ni wọ́n láwọn tá a jọ wà social media yìí? Bẹ́ẹ̀ ni, alábòsí ayé àtọ̀run òun ni wọ́n. Tọ́rọ̀ bá ti ṣe ìtọ́jú ẹni tó sún mọ́ wọn, they will not say the truth because of tó pẹ́ nìyẹn ti close mọ́ wọn. They won't say the truth. Wọ́n máa wà bias ni. Kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa rántí pé tọ́lọ́ bá ṣèdá tó pé ayé bá tiẹ̀ dé báyìí, táyé bá tiẹ̀ fẹ́ parí lọ́wọ́lọ́wọ́ tá a wà, ibo lèmi àti yín máa bó la fẹ́ land sí? Ṣé ọwọ́ èmi àti yín ṣó lè gbé wa dé anywhere? Ẹyọ kan ẹni kẹ́ jẹ́ ká máa bẹ̀rù. Gbogbo ẹni tí ò bá ti ní bẹ̀rù Ọlọ́run, tí ò bá ti bẹ̀rù pé kí ló máa kù ń kù nínú kòtò, ṣe rí, òun ni kó máa ṣayé ẹ̀ bàṣàbàṣà, torí pé tí ó lè òpin ayé lè dé at any fucking time. Ẹ̀jọ̀, ṣó máa tún wá da ká tún jìyà láyé, ká tún lọ máa jìyà lọ́run? Àbòsí àwọn èèyàn pọ̀ lórí social media, àbòsí ó pọ̀ lórí social media. So mi ò tí ì débẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n yanjú ọ̀rọ̀ tí ká sọ ti Ọládùn ní Bọ́lá Dalẹ́. Ọ̀gá mi, ṣe wà dáadáa? Àwọn family nǹkan o, báwo níṣẹ́? Ojú òní tiwa. Ṣé yín bẹ́ẹ̀ ń sìn? Ṣé mọ̀ nígbà tó sọ̀rọ̀ Bobrisky, àti ẹ̀ gbọ́ pé wọ́n náà wọ́n invite ẹ̀ bóyá kinní kan, akọ̀dédé rí náà ní wọ́n lọ gbé ńlé, wọ́n lọ fi EFCC gbé, wọ́n gbé lọ kinní kan. Ẹjọ́, kí wá ló kàn wá pẹ̀lú EFCC tán lọ fi gbé? Ṣé nǹkan tá a béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì nìyẹn? Ṣé nǹkan táwọn abiyamọ ṣe é pé wọn kà wá kún Nàìjíríà yìí?
Gọ́ọ̀mẹ̀ntì ò tiẹ̀ wọ́n recognize, wọ́n tiẹ̀ wọ́n respect anybody, wọ́n respect right àwọn ọmọ wa àti right anybody nílùú yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó bá jẹ́ pé ìlú òyìnbó, yes ma, ẹ̀rà mà, tó pé ìlú òyìnbó ni wọ́n ti ṣe tán ti ṣe bẹ́yẹn fún Bobrisky, táwọn èèyàn pariwo lé lórí bẹ́yẹn, gọ́ọ̀mẹ̀ntì á ti jáde, wọ́n ti address issue yẹn, torí wọ́n ní fẹ́ kẹ́ dá wàhálà lẹ̀, wọ́n ti address issue yẹn. Ṣé yẹ báyìí sìn? And ẹnìkan kan láti ọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì, láti ọ̀dọ̀ bóyá mi ìṣẹ́ tiẹ̀ mọ̀, kò lè jáde sọ̀rọ̀ nípa yẹn pé kán wá address issue yẹn. Kó ṣe minister for youth and sport ni, kó ṣe commissioner for kinní kan ni, àbí no, minister ló ṣe yẹ kó ṣe address issue yẹn tó wà nípa ṣe bí youth náà, àwọn youth ló máa affect now. None of them mo tẹ́nà ẹ̀kọ́kọ́ nu wọn ò tiẹ̀ rí bí wọ́n rí bí ọ̀rọ̀ tó wà important, wọn jáde láti address issue yẹn. Yes ma, Sherifat Ọlátúnjí, wọn lè address ẹ̀ torí àwa important tí ọ̀rọ̀ yìí kò kàn wọ́n, kò báyé ọmọ báyé ẹnìkan wá fẹ́ bàjẹ́ kó bàjẹ́, kò sí nǹkan tó kàn wọ́n nípa yẹn. Ẹjọ́ ṣásìkò tán wọ́n sọ pé wọ́n ṣe cross dress, wọ́n ṣe kinní kan, ṣásìkò yẹn ló yẹ kán lọ gbé Bobrisky? Ṣé nǹkan tó ń béèrè lọ́wọ́ wọn ṣé òun náà fún wa yẹn? Ibẹ̀ ló yẹ káwa gan ti ronú, ká mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ta níyẹn, they are all useless. Bẹ́ẹ̀ ni wọ́n kàn ń fake wa, wọ́n kàn ń tàn wá ni. Ẹjọ́ tí ò bá ń ṣe pé wọ́n ń tàn wá bọ̀, ẹjọ́ ṣé nǹkan tá ẹ béèrè ṣé òun náà fún wa yìí? À ń sọ̀rọ̀ pé àwọn kan ń ṣe gbá, wọ́n ń ṣe ọkùnrin sọ́kùnrin, wọ́n ń ṣe brotherhood, wọ́n ń ṣe sisterhood, àbí brotherhood to sisterhood. A ní àfẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn sọ ẹ̀wọ̀n wọn lórí ẹ̀, wọ́n wá wọ́n ti bá wa address rárá. Kí la máa wá rí náà ni pé wọ́n lọ address, wọ́n lọ arrest Bobrisky pé kí ni? Ẹ̀jọ̀ sọ̀rọ̀ náírà là ń bá wọn sọ, sọ̀rọ̀ náírà làwọn èèyàn sọ. Ẹ imagine kẹ́ lè rí pé wọ́n ti ẹ̀ka wá kún. Èmi, I don't know, torí mi ò mọ̀rú gọ́ọ̀mẹ̀ntì tá a tiẹ̀ wá ní. Ṣé bẹ́ẹ̀ náà gbogbo àwọn tó wà lókè, ṣé gbogbo náà wọ́n wà ní làákàyè kankan lórí rárá náà ni? Àbọ̀kàn mọ̀mọ́ ń ṣe tán ṣe fún wa, wọ́n kàn mọ̀mọ́ sọ wá di dìdìdìrìn síbí yìí náà nínú ìyẹn tún wá lọ. Ẹ tún wo ti kí ló ti ń pè náà, ti Naira Marley, òun náà tún bọ́ta. Who is I know the father of the baby, ta ni bàbá baby, ta ni bàbá baby? Nígbà kan ti di pé ọ̀rọ̀ Wùmí àtọ̀rọ̀ bàbá Mohbad kò tún tà mọ́, di pé àwọn èèyàn kò ìyẹn ò tún mú àwọn èèyàn mọ́. Ìyẹn náà tún bọ́ta, òun náà tún release orin I know baby father, ẹ̀kíní kan, who is baby father? Ẹ̀jọ̀ ṣé yẹn ló tún kàn? Ṣé ẹ ti rí pé wọ́n mọ̀mọ́ play wa ni? Tọ́ bá ti lè rí pé nǹkan ti die down báyìí o, wọ́n á tún yìnbọn kan síta, àwọn èèyàn tún hàn pé kẹ́ tún lọ mọ́ hàn yín mọ́ yẹn. Ṣe é rí pé wọ́n ti sọ wá di ajá gbé egun? Wọ́n ti sọ wá di ajá, wọ́n kàn ń so egungun sí wa kẹ́ lọ máa ràn. Ẹ̀jọ̀ ṣé nǹkan tó ń béèrè lọ́wọ́ wọn nìyẹn, àbí kán release autopsy, kán mọ nǹkan tó pa Mohbad? Ṣé ẹ ti rí pé àwọn tó wà lókè, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀? Àwọn gangan gangan náà ń tọ́ pẹ̀lú brain everybody ní Nàìjíríà. Well, they know what is going on, but just to tell us the truth yẹn, they are not ready to do that. All they want is pé kọ́ṣà ká lọ máa bára wa fà á, ká lọ máa bára wa pò ó. Àbí ìyẹn ló tún gbàgbóró kan báyìí, ìyẹn ló sọ látàtà náà báyìí, ẹ who is the father of the baby? I know the father of the baby. Ẹ who is kìíní kan? Ẹ̀jọ̀ ṣé nǹkan tá à ń béèrè nìyẹn? This is the guy tó yẹ pé nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ táwọn èèyàn pariwo, ó sá lọ nígbà yẹn ni o. Bẹ́ẹ̀ Naira Marley ó fi pápá bora, ó sá lọ ní, àtòun àti Sam Larry, ó sá lọ ni. Tó ti yẹ báyìí sìn, ó sá lọ, ó sá lọ. Lẹ́yìn ìgbà táwọn yẹn tán ṣáàdì pé wọ́n àwọn onígbẹ́ oníwá dá sí ẹ̀wọ́ dá sí ló fi di pé wọ́n padà wálé, tán fi wá lọ sí, tán lọ sí kóòtù. Wọn ò tí yanjú ọ̀rọ̀ kóòtù tán o. Ẹ̀jọ̀ ṣó yẹ kó máa fi ṣó yẹ kó kọrú orin yẹn? When I heard the Bobrisky arrest, I wasn't necessary because the most Nigeria do that, they should go for all those. Ẹ wọ àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Ìgbò tán máa ná owó. Ṣé ẹ rí i pé wọ́n ṣé ẹ yẹ káyìn náà ti mọ̀ pé wọ́n ń play wa níbẹ̀ yẹn? Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ṣe ni wọ́n kàn ń tàn wá jẹ ni. Àwọn ẹni bí olórí burúkú tó wà lókè yẹn, ẹni bí ìkà ni wọ́n. Ẹ wọ àwọn ọmọ Ìgbò tó yẹ pé tán bá ná owó báyìí ní party, owó máa gánlẹ̀ báyìí ni. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tán ṣe yẹn ni, wọ́n kàn ń fool wa ni. I'm telling you, Ọlọ́run bá ń gbọ́. Ẹ̀jẹ̀ ṣé nǹkan tá a béèrè, àwọn ọmọ Ìgbò tó ń náwó ń party tó pé owó máa gánlẹ̀ báyìí, tó pé wọ́n máa fi kíní tó fi ń kólẹ̀ báyìí, wọ́n máa fi kó owó. Àṣà inú Bobrisky àtàwọn yẹn, ta ló abuse owó jù? Ṣé ẹ ti rí pé wọ́n mọ̀mọ́ ń fún wa ni? Ọlọ́run bá ń gbọ́. Àtàwọn bá lọ gọ́, àwọn alákọ̀ ń gọ̀. Àwọn tó bá lọ ń gbé case Bobrisky, wọ́n kàn lọ ń gbé case Bobrisky ni. Kí lè kò tiẹ̀ wọ́ tiẹ̀. Ẹjọ́ àwọn ọmọ Ìgbò wà ń bẹ̀, àwọn ọmọ Ìgbò, àwọn náà abuse náírà jù, àwọn ni wọ́n abuse owó jù. Go and watch their party. Ẹ lọ wo party wọn. Akínyẹmí Ọlátẹ̀ra, ìyá kárò, báwo ni? Jaska, báwo ni? Màá ṣe wà mà.
Ẹ lọ́wọ́ àwọn ọmọ Ìgbò, wọ́n ṣe abuse owó yẹn tó, àwọn náà abuse owó yẹn jù. Ẹ jọ, ṣé wọ́n arrest ọmọ Ìgbò kankan? Ṣé ẹ ti gbọ́ complain wa ni? Ṣé Bobrisky ṣé òun nìkan ló ṣe? Ṣé òun nìkan ló lọ náwó? Party mélòó ni Bobrisky ń ṣe? Party mélòó ló lọ? Ó ti ṣe birthday ẹ̀ tipẹ́tipẹ́ tó ló náwó sílẹ̀, ló ti ṣe birthday yẹn tipẹ́tipẹ́, ó ṣe party party tipẹ́tipẹ́. Kí náà lọ gbé fún? Ṣó tún ṣèmí ilẹ̀ láìpẹ́ yìí ni tán fi lọ gbé? Àwọn ọmọ Ìgbò gan tó ń tẹ owó mọ́lẹ̀, tó ń dọ̀tí owó, wọn ò lọ gbé wọn. Àwọn ọmọ Ìgbò, wọ́n máa náwó láti inú boot báyìí náà, máa ná, máa jù sókè báyìí náà, máa jù sókè náà, máa tẹ̀ mọ́lẹ̀. Wọn ò kó àwọn yẹn o, wọn ò kó àwọn yẹn. Ṣé òun nìkan ló yẹ kán mú pé wọ́n abuse náírà? Ẹjọ́, ṣé òun nìkan ló yẹ kán mú? Ẹ ti mọ̀ pé the wọ́n mọ̀mọ́ ń play wa nítorí pé kọ́kọ́ fi yẹn cover ọ̀rọ̀ tó wà ńlẹ̀, kọ́kọ́ fi bò wá lójú, kọ́ má lè sọ nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn mọ́, pé wọ́n náà ń bú wọn lábùjá, wọ́n ń bú wọn pé gay ni wọ́n, wọ́n ń bú wọn pé kinní kan ni wọ́n. Nǹkan torí nǹkan tán ṣe, nǹkan tán ṣe yẹn nìyẹn o, kẹ́ ẹ lè bá gbẹnu kúrò lórí case pé wọ́n láyé wọn ti bàjẹ́ lábùjá, tó gbogbo wọn náà ń ṣorí burúkú yẹn. Nǹkan ṣe fi yẹn cover ojú yín nìyẹn. Bẹ́ẹ̀ bá mọ̀, káwọ́ sọ fún yín kí ó ti ṣe báyìí sìn. Wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ pé ayé gbogbo wọn ti bàjẹ́ o, wọ́n ń bára wọn sùn o, wọ́n ń ṣọkùnrin sọ́kùnrin, òun ló jẹ́ kán ṣe nǹkan tán ṣe yẹn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọlọ́run má jẹ́ àgọ́ Nàìjíríà ni wọ́n ti mọ̀ pé àgọ́ ẹ̀jọ̀. Ṣé nǹkan tá a béèrè lọ́wọ́ wọn nìyẹn? Ta ló rán wọn kọ́ lọ máa gbé fún náírà abuse? Ṣáà sọ fún wọn pé owó tó dọ̀tí kò ṣeé ná ni? Ṣáà ta ló complain fún wọn? Ẹ̀jọ̀, ta ló complain fún wọn? Wọ́n ti mọ̀ pé láti cover wèrè tó wà ńlẹ̀, wèrè orí burúkú tó ń ṣe kiri tó wà ńlẹ̀, pé wọ́n náà ń show bẹ́ẹ̀ nude wọn, wọ́n ń show picture wọn, ẹ̀wọ̀n àwọn èèyàn ń sọ̀rọ̀ wọn, àwọn èèyàn ń tó àṣírí wọn, òun náà ṣe lọ gbé láti cover, láti pa wá lẹ́nu mọ́ pé ẹ̀ tún nílé ẹ̀ ìráyè sọ yẹn mọ́, ẹ̀ kàn tún mọ́ sọ̀rọ̀ pé wọ́n ti gbé o, wọ́n ti gbé fún money laundry o. Ṣé ti yẹ báyẹn sìn? Ẹ wọ́n tán jẹ̀bi, òun náà lóun jẹ̀bi. Ẹ jọ̀ọ́, ṣé kò yẹ kó sọ fún wọn pé ìjọ́ wo ni òun ti wá ṣe party tẹ̀ ṣẹ̀ ń gbé òun sìn? Ṣé kò yẹ kó béèrè lọ́wọ́ bẹ́ẹ̀ pé ìjọ́ wo ni mo ṣe party o tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbé mi ń sìn pé mo ṣe party? Ṣé kò yẹ kó sọ fún wọn bẹ́ẹ̀? Ṣùgbọ́n wọn ò ní sọ torí pé wọ́n mọ tó ń ṣe. Wọ́n kàn fẹ́ máa play àwa ni. Wọ́n ti mọ̀ pé gbogbo wa àdá kan mọ̀ bíi tàbí tèmi báyìí, ọmọ oko. Wọ́n ti mọ̀ pé ọmọ oko ló pọ̀ jù ní wa. Àbẹ́ ẹ̀ tí mọ̀ báyìí, wọ́n á wò pé kí ni káwọn tún fi rúgbó, kó tún fi rúgbó ọjọ́ 2, so that a máa lè mójú kúrò ńbẹ̀, a máa lè sọ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, kinní kan, a máa kúrò lórí issue yẹn. Ìyẹn tó ti lọ́ǹtì ẹ̀ nìyẹn. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tó ti ṣe báyìí sìn, ẹ ti pọ̀rọ̀ tá à ń sọ fún yín nípa ọ̀rọ̀ ti Mohbad. Gbogbo àtà bá ń kọ̀ tá ló ń comment káàkiri, gbogbo àwọn láti wà very very careful. Mo sọ fún yín pé àwọn ó possible kó jẹ́ pé bàbá Mohbad àti ìyá Mohbad gan, bóyá wọn ìjà, bóyá kàn play wa ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé yín bẹ́ẹ̀, wọ́n kàn lè máa play wa. Mo fẹ́ ṣe coffee ni o. Ṣé máa mu coffee? Ṣé máa mu coffee? Ṣé mu coffee? Mo fẹ́ ṣe coffee. Ṣé yín báyìí sì, wọ́n ṣe ń play on our intelligence nìyẹn. Ẹni tó bá ti wá gọ̀ báyìí, òun ni ẹni tó bá gọ̀, ọlọ́mọdé àgọ̀ kú Nàìjíríà ni. So ibi tọ́rọ̀ wọn dé dúró sí nìyẹn. So ẹ rí i pé nígbà tó bá gbé lọ kóòtù, gbé lọ, gbé bọ̀ báyìí sìn, pẹ̀lú báyìí máa ní ẹ wọ́n ti release ẹ̀, wọ́n ti warn, wọ́n ti ní kó lọ sanwó kan. Ibi tó máa padà yanjú ẹ̀ sí nìyẹn. Gbogbo ariwo wọ́n pariwo ẹ̀dọ̀, kí ló kàn wá pẹ̀lú EFCC? Wọ́n ń tẹ̀wó mọ́lẹ̀, wọ́n ń dọ̀tí, wọ́n abuse owó. Kí ló kàn wá? Ṣé ìyẹn la fẹ́ jẹ? Ṣé ìyẹn lọ̀rọ̀ tó wà ń ta? Bọ́n wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ wa, àmọ́ yes go la gbọ́, àgbọ̀ come. Tá a bá ti lè lọ báyìí, ẹ wá mutí o. Ṣé yẹ yín báyìí? Go lẹ gbọ́, ẹ gbọ́ come. So ibi tó yanjú ọ̀rọ̀ wa sí nìyẹn. Kọ́lọ́ mọ̀jẹ̀ àgọ́kù. Ibi tọ́rọ̀ wọn ti lórí ọ̀rọ̀ èmi kàn wọ́n lánàá báyìí ni pé ẹ wá gbà wá. Kí ló kàn wá pẹ̀lú wọn lọ wọ́n tẹ̀wó mọ́lẹ̀? Ṣé yẹn ni ọ̀rọ̀ tó ń sọ síta? Ó wá jẹ́ pọ̀rọ̀ tí bí ṣẹlẹ̀ ní last week, ẹ wá ń gbóhùn lẹ́nìí, ẹ̀ ń gbé fún money, ẹ̀ wọ́n abuse náírà. Ṣé yẹn ló wá kàn? Nonsense. So bí yẹn ṣe jẹ́ nìyẹn o. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Then mo fi kíná topic kan náà síbẹ̀. Màmá kan báyìí tí mo màmá kan báyìí, wọ́n màmá kan nísẹ̀yìn lánàá nísẹ̀yìn. Màmá yẹn, wọ́n ló ó ṣe ọmọ ọmọ ẹ̀, ó fi blade ṣe ọmọ ọmọ ẹ̀ léṣe. Ń bọ̀ wá sọ fún wa. So ìyá yìí, ẹ má bínú, fẹ́ sáré ṣe tíì ní o, ẹ má bínú. Màmá, ẹ jẹ́ kí sáré máa ṣe, kí sáré ṣe ṣó yẹn, kí sáré explain ọ̀rọ̀ yẹn fún wa kó lè yé wa dáadáa. Ṣẹ́rẹ́ gbogbo àtà bá jẹ́ obìnrin, mo máa sọ kinní kan fún wa pé tó bá fẹ́ kọ́kọ́, tó bá jẹ́ obìnrin tó fẹ́ kọ́kọ́, ṣé tó bá ti ń kúrò nílé ọkọ yẹn, Máa mú ọmọ ẹ lọ. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọmọ, ṣé ọmọ kí ló ń jẹ́ náà? Ọmọ tẹ́ sọ̀rọ̀ ń pẹ̀ lẹ́ẹ̀kan, ọmọ Sister Bukky Karen Zion ṣẹ́ wà. Ẹ má bínú, mo ṣẹ̀ tí ibi iṣẹ́ dé ní, ẹ má máa dojú mi. Ẹ wá mu kọfí. Ṣe rí nígbà tí Sister Bukky tóun ṣe show, ó ṣe show fọmọ Liam yẹn, ó ṣe show fọmọ ọmọ Mohbad. Nígbà tó débi títí wọn báyìí sìn, ẹni pé kò sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ ọmọ yẹn, ẹni pé kò fèsì ọ̀rọ̀ ọmọ ẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ẹni pé kò sọ̀rọ̀ kan sí i. Wọ́n lọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ láti bí 2 years lọ́rọ̀ ọmọ yẹn ti ṣẹlẹ̀. One love jàre, God bless you. Láti bí 2 years lọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, pọ́mọ yẹn ti ṣẹ̀ṣẹ̀ yẹn, ọmọ yẹn ti wà níbi tó wà láti bí 2 years. Wọ́n lọ́mọ yẹn máa jáde ní, wọ́n ló máa jáde láìpẹ́ yìí. Ṣé mọ̀, èmi ò mọ nǹkan tó máa ń ṣàwọn èèyàn. Ìwọ náà nírú nǹkan bẹ́ẹ̀ yẹn lára, òdẹ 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 wọ́n yẹn ló dẹ̀ ló ń bully ọmọ ọlọ́mọ. Níbi kẹlẹ́ mọ̀ káwọn èèyàn wá ya ìkà nígbà téèyàn mọ̀ pé òun nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹjọ́ ṣógun títí ẹ̀gan ò tó gbé, ṣàgbélébù tó ń tọ̀ gan ò tó, àgbélébù tiẹ̀ gan ó ti tó ẹ. Ṣe ọ̀rọ̀ wa nílùú yìí, ìlú yìí, mo ti rí pé àwọn èèyàn máa ní Nàìjíríà, mo ti rí tó máa níṣòro tó yẹ pé ìṣòro tiẹ̀ kò ní ká lára. Ààrẹ rẹ ẹlẹ́rù báyìí, á wá fa titi ẹ̀ dání. Ẹjọ́ nígbà téèyàn bá ń fèsì kọ́ báyìí lórí ọmọ, ta ló yẹ kó lọ mójútó rọ̀ gbèsè ayé ẹ̀? Ṣírú ẹni yẹn yẹ kó tún máa bully ọmọ ọlọ́mọ kan? Ṣírú ẹni yẹn yẹ kó máa bully èèyàn kan? Ẹjọ́ nítorí Ọlọ́run, kí la fẹ́ gbà níbi wàhálà? Ṣẹ̀páǹtì yóò dákẹ́, ó tún sì bọ́ta lánàá, tó sì ń bú wọn, tó tún sì ń yẹ̀yẹ́ wọn. Àwọn olóyún èèyàn kan ti di àǹfààní àdúgbò, wọ́n ti fẹ́ẹ̀ dó pa, wọ́n ti fẹ́ẹ̀ ṣe kinní kan pa, tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹjọ́ àgbàlagbà tó bímọ títí ẹ̀, tó fẹ́ jèrè ọmọ títí ẹ̀, tó dẹ̀ fẹ́ jèrè ayé títí ẹ̀, kí la fẹ́ gbà níbi wàhálà rádaràda yẹn? Ó tún bọ́ta lánàá, kò sí tí ò sọ̀tọ̀. Ah, wọ́n ti ṣe kinní kan, àǹfààní àdúgbò ẹ kinní kan. Ẹ jọ̀ọ́, tọ́lọ́run bá gan bá tẹ̀ fẹ́ ṣèdájọ́ everybody, sórí wa gan gbé gbogbo àwọn nǹkan táwọn àwọn àfà tó táwọn fọwọ́ wa fà yìí, sórí wa gbé, sẹ́mi wa gbé? But I don't know, mi ìmọ̀ táwọn èèyàn, bóyá àwọn èèyàn ní nǹkan tán jẹ tẹ́lẹ̀ kùn ní o, tó fi máa ń fa wàhálà tàgbára wọn ò kà báyìí ni. I don't know, torí pé wàhálà tó ń fà yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù náà. Kí ló dé? Èwo ní gbàràn mi dẹlẹ́rù? Èwo lọ̀rọ̀ ọlọ́rọ̀ téèyàn máa tó máa sọ ní mọ́lẹ̀ tó yọ̀rọ̀ ọ̀rọ̀ tí ó kàn ẹ́? Ẹ jọ̀ọ́, tó máa ń pé ogún bàbá Mohbad, ṣé wọ́n máa pín wọn bẹ̀ ni? Ṣé Mohbad bá máa kú, tó bá dàgbà, tó bá máa kú, tó bá máa pín property, ṣé wọ́n máa pín nǹkan wọn? Ṣé tẹ̀ máa rántí wọn mọ́? Ṣé wọ́n máa mọ̀ pé nìkan tẹ̀wà tó tẹ̀ ń jórúkọ yẹn? Kí wọ́n máa forí gbèpè lórí ọ̀rọ̀ tí ò kí ń ṣe ti ọ̀rọ̀ ọlọ́rọ̀ kan, wọ́n máa gbé ẹ ṣépè oníwá àmẹ́ńtàṣẹ́ wà lẹ́nu ẹ̀. Ọmọ kékeré gbé ṣépè, àgbàlagbà máa gbé ṣépè lórí ọ̀rọ̀ tí ò kàn yín, ọ̀rọ̀ tí ò ṣe ọ̀rọ̀ family èèyàn. Ẹjọ́, ṣọ́ràn wà ń bẹ̀ ni? Torí pé o ti wá ráwọn èèyàn wò ẹ́, àwọn èèyàn tí ń wò yẹn èèyàn, ṣé wọ́n táyé bá ń yẹ ni kéèyàn máa ṣọ́ra. Nobody, kò sẹ́ni nǹkan tó mú ọlá, àmọ́lẹ̀ tó máa mọ́ lọ́la, àmọ́ tó máa ṣẹlẹ̀ sẹ́ni bọ̀ lọ́la. Kọ́lọ́run jẹ́ kí dáadáa ṣẹlẹ̀ sí wa ni, kọ́lọ́run jẹ́ ká fọwọ́ wa fa tó bá dáa sínú ayé wa ni, kọ́lọ́run má jẹ́ ká fọwọ́ wa fa wàhálà sínú ayé wa. Ẹni tó ṣe ọ́ ní kinní kan tó gbọ́n fẹ́fẹ́ gan, ikú pa á, tó ń bọ̀ síbọ̀sí tó wá ń jọ rẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run, à ń gbàdúrà gan, ẹni tí wọn ò tí ì ṣépè fún, ó ń gbàdúrà, àdúrà ẹ̀ ò sì gbà. Ẹ wo, ẹ lọ wo program bàbá pásítọ̀ bàbá Òjò, ẹ wo bẹ́rẹ̀ ṣe ń pọ̀ lórí program bàbá Òjò tó. Ṣé tó bá yẹ pé bẹ́ẹ̀ làdúrà ṣe ń gbà, ṣé téèyàn bá ti gbàdúrà lẹ́ẹ̀kan, kò yẹ kéèyàn tún gbàdúrà mọ́? Everyday ni, everyday làwọn èèyàn máa pọ̀ lábẹ́ show bàbá, lábẹ́ prayer bàbá yẹn lórúkọ jẹ́. Lánàá báyìí, mo program wọn kan, ó tó 3 hours, wọ́n á lò tó 3 hours lórí show yẹn, lórí prayer yẹn. Wọn ò fi kan pé méjì mọ́ ṣe ń pè lé bàbá yẹn, ṣáà ń pè ló ṣáà ń pè ló ṣáà. Àwọn èèyàn wà lábẹ́ àdúrà yẹn lójoojúmọ́, ṣáàdúrà wọn gan sì gbà. Ẹjọ́, ṣó yẹ ká máa sọ pé à ń gbàdúrà lójoojúmọ́ tó yẹ pé bóyá bá a ṣe ń gbà lẹ́ẹ̀kan lọ́lọ́run ti ń gbọ́? Ṣó yẹ ká máa gbàdúrà everyday ni? Ṣùgbọ́n tọ́lọ́run fi jù wá lọ nìyẹn. Ṣé ẹni tó wá ń gbàdúrà tàdúrà rẹ̀ wò àti ìgbà, ṣé kò wá, ṣé yẹn gan ò tó rònú fún wa kíyàn wá gbórí tiẹ̀ kalẹ̀ láì ṣe pé láì ṣe èdì fún yàn, kò wá gbórí ẹ̀ kalẹ̀, kó máa gbé ẹ ṣépè lórí ọ̀rọ̀ tí ó kànyàn lọ́wọ́, tí ó kànyàn lẹ́sẹ̀, kó máa ṣépè fún nítọ̀hún? Eléyín òkè àṣépè, eléyín ìsàlẹ̀ máa ṣépè. Ẹ jọ̀ọ́, tádùá yẹn bá tẹ̀ wá gbà, tí Yorùbá wá rí nǹkan ṣe mọ́, ṣé ìwà gbọ́dọ̀ lọ, kí ìwà gbọ́dọ̀ lọ wá nǹkan míì ṣe ni? Kọ́lọ̀ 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 má jẹ́ káká forí, kéèyàn má lọ forí kó nǹkan tí kò kí ń ṣe tèèyàn. Ẹ wá wo ọ̀rọ̀ bí tọmọ, ọ̀rọ̀ tọmọ títí ẹ̀ náà wà ń bẹ̀, ṣé yẹn ò tó yàn gbọ́? Oníkálukú ala ní bùkátà tiwa, àwa náà lọ́mọ tiwa, àwa náà tàlàbí yá òrùn. Ẹ kàn sọ fún mi ná, tàlàbí yá ta ló máa tọwọ́ sábíyá báyìí tá a fi sí mú báyìí tí kò ní rùn? Tàlà bẹ́ẹ̀ mọ́.
Ọlọ́run nìkan ló máa ń perfect nǹkan fẹ́ dáná. Kò sẹ́ni tí ò ní ìṣòro títí ẹ̀, ṣùgbọ́n ìṣòro tiẹ̀ gan tó bá tó tó ẹ gbọ́, face problem títí ẹ gan. Bẹ́ẹ̀ ni wọ́n ní pàkó ní ìyá Adémọ̀ṣù, God bless you, wọ́n ní pàkó ní pàkó la máa ń rí ẹ, ẹlòmíì ló máa rí títí wa. Kódà ẹ jẹ́ ká lọ sinmi. Àwa tá a máa ń ṣèbàjẹ́ yẹn, ẹ jẹ́ ká lọ sinmi. Kò sí nǹkan tá fẹ́ bá tá fẹ́ gbà nínú wàhálà oníwàhálà. Ariwo yẹn ti pọ̀ jù. Kí ló dé? Ariwo yẹn ti pọ̀ jù. Àwọn ò ní sinmi, òun ò ní yáwọ́ lórí ìkíni, lórí ìkíni. Gbogbo energy yẹn, kéèyàn wá lọ lo energy yẹn sórí ìgbésí ayé yẹn, ṣé kò wá dáa? Kéèyàn lọ lo energy yẹn, energy téèyàn fi ń pariwo yẹn, kéèyàn lọ lò sórí ọmọ èèyàn gangan, kọ́mọ tolúwẹ̀ náà wà lálùbáríkà. Ṣé wà? Ẹ dákun, ṣé ó fẹ́, ṣé ó lọ́mọ tán máa fún lọ́dọ̀ bàbá Mohbad ni? Kéèyàn wá lọ lo energy yẹn sí ìgbésí ayé ọmọ èèyàn tó mọ̀ pé ọmọ yẹn máa tó jáde sí, ọmọ yẹn ní ìdí ẹ, ibi tó yẹ kó lọ fèsì, kó lọ lo gbogbo energy yẹn sí yẹn. Irọ́ ni. Wàhálà tí ò pé wa lórí social media. Kí ló fẹ́ gbà lórí social media? Ṣe gbọ́ báyìí? Wọ́n ní some people ti di àjẹ́ lórí social media, all because of money. Ká ẹ̀yin imagine ma, nítorí owó, nítorí owó, owó tí ò ní gbé yín débi kankan. Bẹ́ẹ̀ ni owó máa tán, ọmọlúàbí ló máa ṣẹ́kù. Nítorí owó, torí monetization, nítorí crowd, torí ẹ fẹ́ blow, kí ló ń bá káàkiri? Ẹ jọ, kí là ń bá ká? Tẹ́ pé kò gbìyànjú débi kankan. Lọ́ọ́ má jẹ́ àtẹ, lọ́ọ́ má jẹ́ káká bùkù ni. Bẹ́ẹ̀ ni orúkọ tẹ́ ń wò tó bá ti lè bàjẹ́, bá ti lè stain báyìí, orúkọ yẹn ti bàjẹ́ nìyẹn. Kọ́lọ́ má jẹ́ kórúkọ wa bàjẹ́, kọ́lọ́ ń ṣàánú wa, kó má jẹ́ kórúkọ wa bàjẹ́. Orúkọ bá bàjẹ́, owó ò ṣe rà náà. Bẹ́ẹ̀ ni torúkọ bá ti lè bàjẹ́, torúkọ bá ti lè dọ̀tí, o ò lè mówó lọ́wọ́ kó fi orúkọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, orúkọ lórúkọ máa jẹ́. Bẹ́ẹ̀ lẹ́yìn kéèyàn ra máa maintain ẹ̀ lọ jẹ́jẹ́jẹ́jẹ́, kéèyàn máa maintain ẹ̀ bọ̀kọ́ yẹn wá sọ pé àfi tó ń bá ṣàmúyàn kan wálẹ̀, àfi tí má bá yẹ lágbájá jẹ́ àbẹ̀wò lórí ìkànnì yìí, màá rí i pé mo bá tiẹ̀ jẹ́, màá rí i pé mo ṣe. Ṣéèyàn jẹ́ bí Ọlọ́run ni? Ṣéèyàn jẹ́ bí Ọlọ́run ni? Kéèyàn lè máa sọ̀rọ̀ with confidence bí ẹni pé ó ní nǹkan, bí ẹni pé ó gbójúlé nǹkan kan. Kí ló wà ń bẹ̀? Bẹ́ẹ̀ ni tí ẹ bá ṣe nǹkan tó lọ máa wá Ọlọ́run yọ̀ǹda, Ọlọ́run fún yàn lórí ọ̀fẹ́ yẹn ni náà. Agbára wà ní, àlàáfíà sì wà nínú body ni. Àwọn kan náà wọ́n fẹ́ pariwo lẹ́yìn tó tọ́lọ́run fún ọlọ́kun àtagbára láti máa pariwo náà. Kí wá ló dé? Táyé bá ń yẹ wá, ẹ jẹ́ ká máa ṣọ́ra náà, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Bí tọ̀rọ̀ tí wọ́n ṣe jẹ́ nìyẹn, wàhálà tí wọ́n nu o. Tán bá ní wàhálà ń wàhálà làwọn fẹ́ rù, ẹ jẹ́ wọn ó rù ń gbọ̀rùn bá wọ̀ wọ́n, wọn ó sọ̀kalẹ̀, àwọn náà mọ̀. Tán bá lógun ológun làwọn fẹ́ gbé lérí, kán gbé lérí, kán fa tiwọn lọ́wọ́ nù lálọ́ǹbàgì, ìṣòro ayé tiwọn nu, àwọn náà mọ̀. Nígbò bá yá, bó pẹ́ bó bá yá ṣáàyà, wọn ó ṣàgbẹ̀rẹ̀ ẹlẹ́rù ẹlẹ́rù gbọ̀rùn bá wọ̀ wọ́n, wàhálà ń wàhálà tán gbèrú. Nígbà tọ́rùn bá wọ̀ wọ́n, ṣé wọn ò ní gbé kalẹ̀? Ẹ jẹ́ wọn gbé kalẹ̀. Nígbà táwọn bẹ̀rẹ̀ case Timothy àti bàbá kínní, ẹ dákun, ṣé àwọn ṣe ń pa lọ́sàn-án o, Timothy o, bàbá Adédoyin o, bàbá Adédoyin o, ẹ̀jẹ̀ sẹ́ni ẹ̀kọ́ rántí wọn mọ́ nìsín? Sẹ́ni ẹ̀kọ́ rántí wọn mọ́? Ẹ fún wọn lóṣù 3, oṣù 4 sẹ̀, bàbá Mohbad kò ní rántí nọ́mbà wọn pè mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nígbà tó bá yá, ṣáwọn sẹ́ni kan pé Timothy, ó pe family Timothy mọ́ bá ń sìn, sẹ́ni kan pé Adédoyin mọ́? Bí life ṣe wà nìyẹn. Ìgbà kan, nígbà kan ẹ̀yin ó rí mi ní, nígbà kan ẹ̀yin kì yóò rí mi mọ́. Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ń dọ̀ ní àárín wọ́n sì jọ wà ní sí báyìí. Nígbò bá yá ń sìn yìí, tírélà máa gbàrin wọn tán, níjọ gbúrò ara wọn mọ́. Ẹ jọ̀ọ́, torúkọ ẹnìkan bá ti wá bàjẹ́, ṣé máa kí ló fẹ́ fi tún ṣe? Ṣé wọ́n forúkọ ẹnìkan tún ṣe ni? Oníkàlùkù ló lórúkọ tó ń jẹ́ náà. Nígbà tá à ń pariwo kíní ní ìsìn kan, oníkálukú ti lọ wábì kan jókòó sí. Ẹ̀gbọ́n Timothy ti wábì kan jókòó sí, ìyàwó Timothy gan ti bá ti tiẹ̀ lọ́bì kan. Oníkálukú ti fọ́n káàkiri, wọ́n ti bá gbèsè ayé wọn lọ. Ẹ dákun, ṣé àwọn tó ń sọ̀rọ̀ social media, ṣé wọ́n sọ̀rọ̀ mímọ́? Wọ́n ti padà ń sọ̀rọ̀ míì. Bí láyé ṣe jẹ́ nìyẹn. Táyé bá ń pè ẹ́ lé ní, wọ́n rí ẹ pè ní, wọ́n rí ẹ pè ní ẹ̀gbọ́n mi, wọ́n rí ẹ pè ọ̀rẹ́ mi. Tó bá dọ̀là tán bá rí ẹ pè mọ́, wọ́n á pẹ́ ẹlòmíì, wọ́n á tún sọ̀rọ̀ ẹlòmíì. Olèmí ṣe sọ pé bàbá Mohbad pé kó máa yẹn ṣe, kó máa yẹn kó máa yẹn ṣe làákàyè, torí pé ayé tó ń wò lẹ́ni, torí pé wọ́n kàn ó rérò lẹ́yìn ẹ̀ lẹ́ni ní, tó bá dọ̀là kò ní lẹ́nu kan mọ́ lẹ́yìn ẹ̀. Báwọn èèyàn ṣe pọ̀ pẹ̀lú àwọn Timothy nígbà yẹn náà nìyẹn. Ẹ̀ mọye owó tán dá fáwọn Timothy nígbà yẹn ní over almost 20 million náà dá fún wọn, over 20 million náà dá fún wọn nígbà yẹn, nígbà tó ṣì ń ká àwọn èèyàn lára. Ṣé àwọn tó dáwọ́ gbà yẹn, ṣé wọ́n ti kú ni? Wọ́n ti kú náà. Ṣọ́ béèrè pé bóyá jẹ mọ́? Ṣé anybody mọ nǹkan tí ìyá Timothy ń jẹ mọ́ ń sìn? Nobody cares. Bí ayé ṣe wà nìyẹn. Téèyàn bá táyé bá ti ń tán pariwo ń pariwo, wọn máa fẹ́, ah, ẹ̀yin lẹ́gbẹ́já, àwa náà dáwó fún. Ariwo láyé láìkì kan ṣàlẹ̀ sọ́kọ́ lè mọ̀ pé àwọn náà ṣe á rí mi ni, ṣe á rí mi náà ní gbogbo ẹ̀.
Èyà Sister Flake yẹ like cut mi. Ẹ̀rí pé ìyá ọ̀fẹ́ gbó, àwọn náà ṣe low cut, àbí ṣó fine? Sister Mojí, ṣé ojú mi fine? Ṣé low cut mi fine? Ẹ má bínú pójú mi dọ̀, mo ṣẹ̀ṣẹ̀ tí ibi iṣẹ́ dé ni o. Ó yé yín, mo ṣẹ̀ṣẹ̀ tí ibi iṣẹ́ dé ni. Kọ́mọ̀ ní ojú ìyá wọn ṣe ojú ìyá wọn rí bákan bákan, ó dọ̀lù o. Ó yé yín báyìí. So bí yẹn ṣe rí nìyẹn. Kọ́lọ́ kọ́lọ́ má jẹ́ ká rẹ̀ lérò ká fà tiwa lọ́wọ́. Tí wọ́n bá sì ní wà ló ń wà làwọn fẹ́ gbèrú, ẹ̀jẹ̀ wọn ó rù kọ́ mọ́ rù káàkiri, kọ́ mọ́ ṣùkà tírélà ni wàhálà oní wàhálà, wàhálà bàbá Mohbad, káwọn gbèrú kọ́ láwọn ó para wọn torí ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ jẹ́ kán múra sí i, kọ́ ṣàmọ̀ yẹ BP wọn wò, kéèyàn kọ́ mọ́ lulẹ̀, kọ́ mọ́ lulẹ̀, torí mi ò mọ wàhálà tán bá káàkiri táwọn kan láwọn ò ní sinmi lórí social media, lórí ọ̀rọ̀ tí ó kàn wọ́n lọ́wọ́, tí ó kàn wọ́n lẹ́sẹ̀, wàhálà òní wàhálà kẹ́ wá gbèrú. Ńgbò bá dẹ̀ yá, tọ́lọ́pàá bá bẹ̀rẹ̀ sí ní ṣàwọn báyìí sìn, èmi mọ̀ pé ọwọ́ ojú kálukú wọn máa wálẹ̀. Nǹkan bá rí nídìí kínní, wọn ó béèrè lọ́wọ́ wọn. Wọ́n ní you look naturally beautiful. Àdé mi ò ní, kò sí make up, no make up o. Ẹgbẹ́ mo ṣe ti fi ṣẹ́ dé ni, no make up. Bójú mi ṣe wà náà nìyẹn. Ẹ ṣé jàre, God bless you. Bẹ́ẹ̀ ni Bùsọ́lá Ológun ní báyé bá ń yẹ ni kéèyàn máa ṣọ́ra. Thank you, ẹ ṣé o, yèyé nìyẹn o. Thank you, thank you. Báyé bá ń yẹ ni kéèyàn máa ṣọ́ra ni. Bẹ́ẹ̀ ni, ká máa ṣọ́ra ni. Tó bá ṣe rí ipò ẹni tó bá tẹ̀ ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó gbúdọ̀ wà bias. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ̀yin èèyàn mi, àwa tá à ń gbójú wa síta yìí, a gbúdọ̀ máa ṣọ́ra wa, torí pé a mọ bí tá a máa dé lọ́la. A gbúdọ̀ máa ṣọ́ wa gbogbo àtà bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ká má máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Ẹ jọ̀ọ́, báwo lèèyàn kan ṣe máa dìde nígbà téèyàn mẹ́ta tí family kan wà tó ń jọ ń jà, tẹ́ ẹ̀ wá lè bá wọn parí ẹ̀, tẹ́ pé ẹ̀ ṣàfẹ́ fẹ́ bá yé èèyàn kan jẹ́ láì rí evidence, ẹ fẹ́ bá yé ìyá ọlọ́mù ìyá ọmọ jẹ́? Thank you o, Sister Mojí, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ń yọ̀. God bless you ma. Táyé bá ń ṣèyàn, kéèyàn bá yé ọkọ tó bá ń pè é lẹ́nìí, máa rọra ni. Èmi ò mọ táwọn èèyàn gbójúlé láì jẹ́ pé ẹ ní duplicate ẹ̀mí yín. Over confidence yẹn ó wá wà nínú ayé yín. Ẹ wá jọ, ẹ wá sọ̀rọ̀ yín, ẹ wá fira yín pọ̀ lọ́hùn. Ọlọ́run gan ò lè rí mọ́ wa, Ọlọ́run kò lè rí mọ́ wa kó máa ba ayé wa jẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀dá kan wá bọ́ta, àwọn ló máa ba ayé ẹnìkan jẹ́. Àfi tó ń bá ba ayé ẹ̀jẹ̀, tó ń bá ba ayé ẹ̀jẹ̀, òun ò ní dákẹ́, òun ṣáà máa ba ayé ẹ̀jẹ̀ ni. Ẹ̀jọ̀, kí ni ibo lẹ ti rẹ́mi burúkú tó ń lò wọ́n yẹn gan-an? Níbo lẹ̀mí yẹn ti wá? Ẹ̀jọ̀, Ọlọ́run tó dá wa gan kò lóun máa fìyà jẹ wá. Ọlọ́run ò lérí pé òun á fìyà jẹ wá, bóun máa dààmú wa. Ọlọ́run ò lérí mọ́ wa. Ẹ̀dá kan máa wá lérí. Èmi ò mọ bí táwọn èèyàn ti, mi ò mọ bí tán, mi ò mọ tán gbójúlé. Ẹ á máa lérí mọ́ ọmọ nìkejì pé àfitẹ́ bá ba yé ọmọ nìkejì jẹ́. Tọ́lọ́run bá wa tó bá fà jùlọ hàn yín kọ́. Bòbóyè sí ń bọ̀, God bless you, you are welcome. Èmi ò mọ̀ o, torí mi ò mọ orí ẹ̀mí tó ń gbénu wọn, èmi ò mọ bí tán ti ń bọ̀, mi ò mọ orú nǹkan tó ń já mọ́, tó jẹ́ pé confidence yẹn wá pọ̀ nínú wọn, tó fi believe pé ìdájọ́ ẹnìkan wà lọ́wọ́ àwọn, àwọn lè bá wọn lórí kan nìyí, àwọn máa bá tẹnìkan jẹ́, àwọn máa bá yé ẹnìkan jẹ́, àwọn máa ṣe kinní kan. Kí ló fún yín ní confidence yẹn? Kí ló fún yín ní confidence yẹn when you have your own problem? Baba Usman, God bless you, you are welcome, sir. Nígbà táyìn gangan lógun tí ń tẹ̀ ń gbé káàkiri, ṣe rí wọn bá ní nǹkan tí ò bá ti ṣojú èèyàn tó yẹ báyìí sìn, àmọ́ bí tó bọ́ sí. Wùmí ló pọkọ rẹ, òun ni èmi ò mọ nǹkan pa ẹ̀, torí mi ò ní evidence lọ́wọ́, èmi ò fi gbogbo ẹnu sọ. Ìwọ̀nba tá a bá lè sọ bẹ́ẹ̀ la máa sọ, ṣùgbọ́n tá a bá ti sí ń bẹ̀, òjò tí ò tójú wa ṣú, tí ò tójú wa rọ̀, kí ni tiwa tá a máa níbi tágbára ẹ̀ gbà lọ lélẹ̀? Kí ni tolúwẹ̀ ó lọ́ má jẹ́ ká ẹ̀ lẹ́rù, kéèyàn wá fa tiẹ̀ lọ́wọ́. Èpè tán dẹ̀ ń ṣe lọ́tún lọ́sì yẹn, bí ò bá ṣàṣẹ àṣìbí kan ló ṣáà máa ṣẹ sí, kọ́ ló má fi wá sílẹ̀. Bọ́rọ̀ tí wọ́n ṣe jẹ́ ní ẹ ló bá wọn yanjú rẹ̀. Wọ́n má jáwọ́, ọmọ àlè ni wọ́n o. Ẹ bá ń sọ fún wọn, tán bá fi lè jáwọ́ lọ́rọ̀ yẹn, wàláhì ọmọ àlè ni wọ́n.